Káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa káàkiri àgbáyé. Lónìí, à ń wo àṣẹ Kristi. A bí Kristi ní bí 2000 ọdún sẹ́yìn ní ìlú kékeré kan tí kò tó nǹkan. Òbí rẹ̀ ò lówó, ibùjẹ ẹran wọn bí i sí. Ó dàgbà nínú àìlówó, àìlọ́lá àti àìlágbára. Ó sì padà di ẹni tó lókìkí jù ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ wá ń jẹyọ ní gbogbo ètò ìṣèlú àti ọrọ̀ ajé. Ó ti mú ọ̀pọ̀lọpọ̀ di ìlú mọ̀ọ́ká tí ó sì gbé wọn ga. Kí ni à ń pè ní ìjẹgàba? Báwo ni ìjẹgàba ṣe rí? Tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì nínú ọ̀rọ̀ òtítọ́ yìí.
Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 67, 57. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa, ìjẹgàba, ìjọba fún wa nípa Olúwa wa Jésù Kristi. Ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sì mọ̀, tó o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé rẹ fún ìjọba náà láti wá, ẹ wo odi Jẹ́ríkò tó dúró. Àwọn ènìyàn ó sì dàbí ẹni wípé odi Jẹ́ríkò yìí bí ẹni pé yóò borí wọn, ṣùgbọ́n wọ́n yí i ká ní ọjọ́ kìíní, lọ́jọ́ kejì, ní ọjọ́ keje. Nígbà tí odi yẹn sì dúró síbẹ̀ tó nàró, wọ́n hó ìhó ìyìn, ìhó ìdúpẹ́. Odi Jẹ́ríkò ó sì wó lulẹ̀. Nígbà tó bá sì sọ pé ọpẹ́ ni fún Ọlọ́run, bí jẹjẹrẹ yẹn sì wà níbẹ̀ tó ní ọpẹ́ ni fún Ọlọ́run, nígbà tí ìfọ́jú yẹn sì wà níbẹ̀ tó ní ọpẹ́ ni fún Ọlọ́run, nígbà tí ìyarọ yẹn sì wà níbẹ̀ tó sọ pé ọpẹ́ ni fún Ọlọ́run, nígbà tó dàbí ẹni wípé odi ìdáàbò láàrin ìwọ àti ìṣẹ́gun, ó dàbí ẹni pé odi yẹn sì nàró síbẹ̀ tó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tá a bá wá ṣe àmì tó kàn lálẹ́ yìí, gbogbo odi Jẹ́ríkò rẹ yóò wó lulẹ̀. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa, ìjẹgàba, ìṣẹ́gun, ìborí nípasẹ̀ Olúwa wa Jésù Kristi. Báyìí nínú àwọn Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 13, àwọn Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 13, nígbà náà ni ìyókù nínú àwọn ọlọ̀tọ̀ àti àwọn ènìyàn sọ̀kalẹ̀ lórí, ó fún wọn ní agbára, ó fún wọn ní àṣẹ lórí gbogbo àwọn alágbára òun. Ó mú àwọn tí ó ṣẹ́kù, àwọn ìyókù lórí láti ní ìjẹgàba lórí àwọn ènìyàn. Olúwa mú kí èmi kó ní ìjọba lórí àwọn alágbára. Ọ̀tá tó burú ni, ọ̀tá tó dàbẹ́ ni pé kò ṣeé borí ẹ̀dá nínú ayé rẹ yẹn lálẹ́ yìí, Olúwa yóò mú kí o ní ìjẹgàba. Olúwa yóò mú kí o ní ìṣẹ́gun. Kristi ó ti wá, ó sì ti wá láti wá fún wa ní ìṣẹ́gun. Ó ti wá láti wá fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, ìṣẹ́gun lórí ọ̀tá tó burú nì nínú ayé rẹ, ìṣẹ́gun lórí Sátánì, ìṣẹ́gun lórí ajáregbàmọ́ni lọ́wọ́ nì. Tó o bá fẹ́ ìṣẹ́gun, ìṣẹ́gun lóde, ìṣẹ́gun nínú, ìṣẹ́gun ní ìhà gbogbo, Olúwa ti wá láti wá fi fún wa lálẹ́ yìí. O ò ní pàdánù rẹ̀. Ìgbàlà rẹ, o ò ní pàdánù rẹ̀. Ìwòsàn rẹ, o ò ní pàdánù rẹ̀. Ìdáǹdè rẹ, o ò ní pàdánù rẹ̀. Ìhàkíhà agbègbè kàgbègbè nínú ayé rẹ tó ti fẹ́ ìjọba, ìjọba ìjẹgàba lẹ́sẹ̀kẹsẹ̀, ìjẹgàba láti inú wá, ìjẹgàba lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ lálẹ́ yìí. Olúwa yóò nu omijé rẹ nù. Ohun gbogbo tó dàbí pé ó ti ń jẹ gàba lórí ayé rẹ, tó ti ń jọba lórí ayé rẹ, tó ti ń ní ayé rẹ lára, Olúwa yóò palẹ̀ gbogbo rẹ̀ mọ́ kúrò nínú ayé rẹ lónìí lórúkọ Jésù.
Àwọn kókó díẹ̀ wà tá a rí dìmú látinú ìwàásù tá a ṣẹ̀ gbọ́ tán yìí. Àkọ́kọ́, ìjẹgàba lórí agbára òkùnkùn. Lọ́gán tí Jésù jíǹde kúrò nínú ipò òkú, ó fún wa ní agbára lórí ohun gbogbo. Irú agbára àti ìjẹgàba tí ó ní yìí ló fi fún àwa gan pẹ̀lú. Àṣẹ kan náà báyìí ńlá wa náà ní, nítorí pé a jẹ́ ìríjú Kristi.
Ìkejì, ìjẹgàba lórí àwọn alágbára. Lóòótọ́, àwọn alágbára òkùnkùn máa ń ṣe lòdì sí àwa ọmọ Ọlọ́run. Wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí ẹ̀mí èṣù ti gbé wọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run ní agbára lórí gbogbo wọn. Jésù ti fọ́ ipá ẹ̀ṣẹ̀.
Ó ti fún àwọn ọmọ rẹ̀ ní àṣẹ.
Ẹ̀kẹta wàyí, a kan Kristi Jésù mágbélébùú nítorí ẹ̀ṣẹ̀ tiẹ̀ gan. Lọ́gán tí o bá gba Jésù, ayé rẹ yóò yí padà, ìrísí àti ìṣesí rẹ yóò di ọ̀tun. O kò wá gbọ́dọ̀ padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Lòdì sí ẹ̀ṣẹ̀ ń lo gbọ́dọ̀ máa jà. Pààrùn pátápátá nínú ayé rẹ, Kristi yóò sì fún ọ ní ìṣẹ́gun tó dájú.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Máa gbé ìgbé ayé ọ̀tun nínú agbára Olúwa. Olúwa yóò sì fi fún ọ. Bàbá, ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, àtọ̀yìn wá, tá a sì wá gbàgbọ́. A gbàgbọ́ nínú àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀yìn wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. A béèrè Olúwa fún gbogbo àwọn èèyàn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní agbára fún ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, kí ẹ sì wá fún wọn ní ìbàlẹ̀ ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo àwọn ohun ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. A mọ̀ pé ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọn kí ó ní ìdánilójú ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára. Báyìí, wá gbé ọwọ́ kan sókè kó gbé ọwọ́ kejì lé ara rẹ. Òun náà, àìsàn yẹn, ohunkóhun tó kò jẹ́, gbogbo rẹ̀ yóò pòórá. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa nítorí nǹkan tí ẹ lè ṣe àti tẹ́ ẹ ti ṣètò láti ṣe àti tẹ́ ẹ ti ṣèlérí pé ó ṣe. Olúwa ń béèrè wípé kí ẹ fọwọ́ kan ìgbé ayé kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba ìjẹgàba yín lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo ohun ibi ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, níbi tí àìsàn bá wà, ẹ jẹ́ kí ìlera kó wá báyìí o. Níbi tí ìpalára ti wà, ẹ ṣe àtúnṣe gbogbo ẹ̀yà ara wọn yẹn nínú àgọ́ ara nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹ gbá ọwọ́ Sátánì kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan, nínú ara ẹnìkọ̀ọ̀kan, nínú ìdílé kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Níhìn yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn, ní níbikíbi àti níbi gbogbo, nípasẹ̀ online, àwọn tó so papọ̀ pẹ̀lú wa ní gbogbo ọ̀nà, Olúwa mo gbàdúrà, ẹ pa iṣẹ́ èṣù run. Olúwa mo gbàdúrà, àwọn ojú tó fọ́ yẹn kí wọ́n là báyìí lórúkọ Jésù. Etí tó di àti ahọ́n tí ó lè sọ̀rọ̀ kí wọ́n gbọ́rọ̀ kan sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ tàbí wọ́n ní àrùnmọ́léegun tàbí àìlera káìlera nínú àgọ́ ara wọn, nínú ìrìn wọn, ẹ jẹ́ kí agbára kó tọ̀yìn wọ́n wá báyìí. Ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Mo gbàdúrà pé ibikíbi tó bá wú, bóyá kánsà ni, ẹ mú gbogbo rẹ̀ kúrò, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa mo gbàdúrà wípé ìṣòro kí ìṣòro, ìrora kí ìṣòro, àìsàn káìsàn, orúkọ tó wù kó máa jẹ́, wọn ó tẹríba lábẹ́ orúkọ Jésù Kristi. Ìjẹgàba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún gbogbo ènìyàn. Olúwa mo gbàdúrà pé lọ́wọ́ àlàáfíà, lọ́wọ́ iwájú, lọ́wọ́ ẹ̀yìn, láàrin, lọ́tún, ní ibi gbogbo, ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìwòsàn ìyanu múlẹ̀ báyìí. Olúwa dúpẹ́ nítorí pé àmọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Yẹ ara rẹ wò, wàá sì rí dájú wípé iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè, ìjẹgàba rẹ ti wà níbẹ̀.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún.